Kí ni nǹkan tó máa fà á tó jẹ́ pé tọmọ bá ti ń wọ inú ìgbéyàwó, ìfẹ́ tó ní síyàwó, bóyá tọkọ ní síyàwó tẹ́lẹ̀, ìfẹ́ yẹn wá di pé ìfẹ́ ti túká? Kí ni nǹkan tẹ́ rò pé ó lè fà á?
Ohun tó lè fà á rèé. Ohun àkọ́kọ́, tí ò bá sí ìfẹ́ tó ìfẹ́, tí èèyàn bá ní ìfẹ́, gbogbo àṣìṣe pátápátá ló máa gbójú fò. Á rí ọ̀rọ̀ obìnrin ní ìgbà míì bí ọ̀rọ̀ ọmọ kékeré, because ẹni tí ò bá ti lè rí obìnrin wípé ọmọ mi ni, ìyàwó mi ni, kó rí gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, kó wá train ẹ̀ sí bí ó ṣe fẹ́, kó wò pé ọmọ mi ni, ìyàwó mi ni, ọmọ náà ni, kó train ẹ̀ sí nǹkan tóun fẹ́, irú èèyàn yẹn kò lè bóbìnrin gbé. Torí ọ̀rọ̀ obìnrin dàbí ẹni tó fẹ́ fẹ́ ìyàwó tó dẹ̀ rẹ́ kí ilé òun kó tòrò. Mo máa ń sọ kíní kan fáwọn èèyàn pé á kọ́kọ́ lọ sí arò, á lọ ṣe psychology ní arò.
Á lọ yọ ọpọlọ wò.
Kò tẹ̀ ní yọpọlọ wò, á lọ ṣe psychology lárò bí èèyàn ṣe lè bá wèrè gbé. Ṣe rí ìrònú obìnrin, ọ̀nà one way traffic ní. Ok, ẹ jẹ́ n tún sọ̀tàn kékeré yìí. Eléyìí ṣẹlẹ̀, tí mi ò bá ṣe mistake, ó ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Arákùnrin yẹn àti ìyàwó ẹ̀, ọ̀rọ̀ kékeré tí ò tó ọ̀rọ̀ tí ò yẹ kó dá ìjà lẹ̀, ó dẹ̀ dájà àwọn méjì sílẹ̀. Wọ́n kọ́ ilé two bedroom flat, wọ́n kọ́ sórí half a plot, wọ́n dẹ̀ ṣe ṣọ́ọ̀bù síwájú, wọ́n fi ṣe fẹ́ǹsì mọ́ra wọn lára. Ìgbà tí ọ̀rọ̀ kékeré dẹ̀ bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ fà á fà á fà á fà á fà á fà á ní ogbó ọdún tó kọjá, wọ́n lọ sí kóòtù, àwọn méjèèjì wọ́n dẹ̀ túra wọn ká. Nígbà tó di pọ́n túra ara wọn ká tán, wọ́n wá ta ilé. Ọkọ kọ́kọ́ gba 600,000, ó kó fúnyàwó ẹ̀. Wọ́n lọ gba ṣọ́ọ̀bù, ó gbalé fúnyàwó. Àwọn méjèèjì wọ́n yà ṣe kínní yẹn, ọkọ sá lọ.
Ṣé lẹ́yìn ìgbà tí wọ́n túra wọn ká?
Lẹ́yìn ìgbà tó tún wọn ra wọn ká lọ́n ta ilé tí wọ́n jọ jìyà kọ́.
Ó tún wá lọ kówó fún un pé kó fi gba ṣọ́ọ̀bù.
Ó tún wá kówó fúnyàwó pé kíyàwó fi gba ṣọ́ọ̀bù, kó má di pé ó máa wà stranded. Ìyàwó wá gba ṣọ́ọ̀bù yẹn, ó wá ti ṣọ́ọ̀bù yẹn pa. Ẹ wo làákàyè yẹn.
Kí ló wá kówó fún fún?
Mò ń bọ̀. Ọkọ tún wá gba 150,000, ó tún kó fúnyàwó. At the end of the day, owó ṣàkóbi 400 tí wọ́n fẹ́ gbà nínú 1.5 million. Ọkọ bá wa pé ẹjọ́ ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, ẹ gbà mí, ohun tó ń ṣẹlẹ̀ ní lọ́ọ̀yà kan dẹ̀ ní ó ti ní káwọn kó gbogbo owó tó kù wá, káwọn tó kó fúnyàwó, kí ló máa jẹ́ èrè tòun?
Eré tòun.
Àwa kẹ̀dẹ̀ ni a ní oore ọ̀fẹ́ kan, a máa ń ṣẹ́tù ni, a kì í túká. Torí mo èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ní ìgbàgbọ́ nínú kí ìdílé dúró ní ẹyọ kan ju kí ìdílé túká lọ.
Ó dàrú lọ.
Tí ọkùnrin bá ti fi ẹsẹ̀ kọ láàárọ̀ ọjọ́ ẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run ní ayé ẹ̀ máa fi ṣẹ́tù. Ṣùgbọ́n tí ó bá lè ní sùúrù wípé nínú òfin, nínú ọ̀la, ọmọ pádọ̀rá dàgbà, òun ló máa padà padà ní ìgbẹ̀yìn gbẹ̀yìn tó máa jẹ ogún ìyàwó yẹn. So arákùnrin nígbà tán dé, tá a gbẹ́nu ẹjọ́ ìyàwó, a gbọ́ ti ọkọ, àwa bá wọn dá sí i. Bàbá àwọn méjèèjì tẹ̀lé wọn wá, àwọn méjèèjì ò ní ìyá mọ́. Tá a bá sọ pé ìyá àwọn méjèèjì ló dàrin wọn rú, kò wá sí ìyá báyìí.
Ló ń dàrú wọn rú. Ìyẹn wá ń kọ́.